You can lie for Africa. Tálẹ́ bá ṣe meeting náà bá pe gómìnà ìlú wọn ní onírọ́. Ó yà wá lẹ́nu. Ṣe mọ̀ pé àwa a máa ń ganu sí nǹkan náà pé, "Ah, ìwọ gómìnà, how can you call your governor a liar?" Àwa náà wá pé gómìnà, "Gómìnà, did you lie? Why would you come and tell us lies?" I mean, to us, if he had lied, that means they intentionally secluded him from coming to the meeting because wọ́n mọ̀ pé bàbá yẹn ò ní gbà. Wọ́n wá mọ̀ọ́mọ̀, wọ́n wá lọ ṣe lẹ́yìn bàbá Aláàfin. Is it fair on Aláàfin himself if truly he was not informed? Tẹ́ bá dé, ẹjọ́, ẹ máa bá mi mute. If truly he was not informed, ta ló wá ń parọ́ láàrin bàbá wa Aláàfin? Ah, kábíyèsí o, àmì àgbàlagbà ń parọ́, àbí òṣèlú tó jẹ́ Ṣèyí Mákindé? Gbogbo akú mọ̀ pé gbogbo àwọn olóṣèlú máa ń parọ́. Àwọn olóṣèlú máa ń parọ́, kò ṣe pé bóyá wọ́n fi ṣe kà, wọ́n máa ń parọ́. Àmọ́ bóyá Governor Ṣèyí Mákindé ló parọ́ lóòótọ́, àbí bàbá wa? Bàbá wa ò tiẹ̀ lè parọ́. Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé, ó níná lójú, ó níná lẹ́nu, gbòlà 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 gbòlà, iná ni Ṣàngó. Bàbá ò lè parọ́. So ṣé wọ́n mọ̀ mọ̀ wọ́n exclude bàbá? If that is it, that means it's not fair on him. So ìyẹn la fẹ́ mọ̀, la fẹ́ debate on who lied. Ṣàngó can never lie, but politician can lie. Bá ṣe ń sọ yẹn lọ, àwọn gómìnà àwọn ò sọ̀rọ̀. Àwa rí èèyàn kan tó wá release press release after the Aláàfin's palace issued out that the governor lied. Ẹ̀kọ́ máa ń give ultimatum 48 hours. Mi tiẹ̀ mo tiẹ̀ wá sọ fún but that Ṣàngó ò bá kàn give order ni, Ṣàngó Olúkòso I kàn give order. So I was expecting Ṣàngó to give order to the parliament, àbí kí ló ń pè wọ́n, the governor, wípé kó revert kìíní yẹn, pé kò sí nǹkan kan tó ń jẹ́ pé àwọn ni. So, but he did not. Instead, a senior special assistant to the president Tinubu, President Tinubu media kìíní wọn, ó ti jáde, Tèmítọ́pẹ́ Àjàyí, has sparked widespread debate after declaration that the era of imperial dominance associated with the old Oyo Empire has passed on. Ṣé mo pa máa ń sọ, wọ́n ti sọ, àwọn bàbá wa níbí báyìí, wọ́n ní ká gbàgbé ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire tí à ń gbé dání látijọ́ yìí, and that has always been the issue between Aláàfin of Ọ̀yọ́ and Ọọ̀ni of Ifẹ̀. The hierarchy, who is the most senior among the two? Gbogbo wa la mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ ní gbogbo wọn máa ń pè káàkiri gbogbo àgbáyé gẹ́gẹ́ bí ọba Yorùbá tó jẹ́ first monarch. But àfigbágbára yìí, the competition has to do with the old history of the empire. And so ọ̀rọ̀ empire yìí ló wá jẹ́ kí bàbá senior wa yìí, because gbogbo wa ti ń sọ látijọ́ yìí pé, ah, hey, ṣé bàbá wa kọ́ ló bàbá wa dá sí? Bàbá wa ẹ̀ẹ́dẹ̀ wa bá wa dá sí i, bàbá Tinubu, because àwọn ọba wa yìí ti fẹ́ di ọba yẹ̀yẹ́ tó ti ń set ring light. Kó má lọ jẹ́ pé jọ́kọ̀ akọ̀márí Ṣàngó tó máa set ring light àdètòlè, torí ọ̀rẹ́ wọn, besto wọn, Ìwó, àwọn ti set ring light rè àdẹ̀fẹ́ pé kí bàbá wa dá sí i. Now that's why tí ẹni yìí jáde, media àwọn gangan wá jáde, ó sọ̀rọ̀, ó ní the era of Ọ̀yọ́ Empire has passed, that now they should all imbibe the new obaship now. Kò sí nǹkan kan tó ń jẹ́ old Ọ̀yọ́ Empire, 1320 empire tí gbogbo àwọn ọmọ yẹn ló ń gbé wá, òun ló ń dá wàhálà lẹ̀. Ajayi also stated that no traditional ruler holds supremacy over others in contemporary Yoruba society.
Kan tó ju kọ̀ọ̀kan lọ mọ́ nínú gbogbo yín. Ṣe rí, wọ́n ti wá sọ yín di igbá. Wọ́n ní kan náà ní gbogbo yín. Now it's for you to respect yourselves and accept the way it is for now. Mo ti máa ń sọ, ọmọ èèyàn tó bá ní owó débi tó ní owó dé, kò yé yín, ẹ mọ̀ ta máa ń pè ní bàbá ẹni, ìyá ẹni. Ìyàwó Ọkọya, bó ṣe rí pẹlẹbẹ yẹn, kí ló ń jẹ́ ìyàwó Ọkọya? What's her name? Ṣì Fọláṣadé. Tí n bá rí wọn, máa kúnlẹ̀ ní ẹ káàbọ̀ mà. Kò ń ṣe pé ṣe Fọláṣadé mò ń kí o, mò ń kí owó ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, it is the respect that will naturally come. Kò ṣe kò, the respect will come by itself. Ìwọ kọ́ ló máa, you don't ask for respect, it will come naturally. Gbogbo wa la mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ gbé dání. Àtijọ́ bàbá mẹ́ka parí ẹ̀, bàbá yẹn gbé dání. Èèyàn mímọ́ dẹ̀ lọ́ fi ń ṣe kí ni, lọ́ fi ń ṣọlà. That is why we will always say, okay, respect yourself. You can earn your respect. You don't demand for respect. You don't demand for it. Ajayi made the remarks in a post shared on X, formerly Twitter, on Saturday, where he attacked the photograph of the current Alaafin of Oyo, Oba Abimbola Akeem Owoade, while advancing his argument against perceived hierarchical superiority among Yoruba monarchs. We are no longer in the era of the Oyo Empire. Ah! Bàbá, wọ́n ti wọ́n tẹ̀ sí yín lójú gan. Ah, sorry, wọ́n lè tẹ̀ sí Ṣàngó lójú. We are no more in the era of Oyo Empire. This is from the Aso Rock, from the presidency. Right from the presidency. Wọ́n ti dá yín lóhùn, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Wọ́n ní we are no more in the era of Oyo Empire. Ajayi wrote, "Rome and the United Kingdom that once ruled more than half of the world as empires can no longer claim sovereignty over former colonies. Times have changed. We are now in a new world." Ẹ ṣàwọn látọwọ́. Ṣé bá rántí àwọn bàbá wa tí máa dé, àwọn bàbá wa tó ń wá sí bíbá ìjọ yẹn, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Wọ́n ní what you are talking about, colonies. Time of colonies have gone. Our colonial masters. Kí ló dé tí àwọn United Kingdom, kí ló tàn wá lẹ́nu mọ́ láti bá wa control wa ní Nàìjíríà? Because a ti gba independence wa. Time ti kọjá. Gbogbo nǹkan tí bàbá wa tóyìn ń gbé wá, táwọn tó lọ ń gbé ìtàn yẹn wá. Ṣé mo pé gbogbo kíní Yorùbá má sí mbẹ̀ nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó lọ, bàbá Lámídì, kọ́lọ́ bá fọ̀hún kẹ́ wọn, tó bá rí Ọọ̀ni of Ifẹ̀ bó ṣe jẹ́ ọmọdé, wọ́n á respect ẹ̀. Àwọn yìí follow, wọ́n yìí follow history, but àwọn lo àgbàlagbà, wọ́n lo ọgbọ́n orí. Èmi ò wá mọ ẹni tó kọ ìtàn kítàn fún bàbá wa Ọ̀wọ́adé, torí bí gbàtẹ́ pé wọ́n kọ bí bàbá wa Ọ̀wọ́adé ṣe ń bọ̀ báyìí, wọ́n ti gbé ìbínú wá, wọ́n ti gbé wàhálà wá, wọ́n ti gbé Ṣàngó Olúkòso wá. That is what it means. And ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí sìn, wọ́n ti ń bá yín dá sí látòkè o. Ṣe mọ̀ pé àyè ń sọ o, wọ́n ti wá ń dá sí látòkè wípé there is nothing like Ọ̀yọ́ Empire, gbàgbé ẹ̀, ó ti lọ. That is why tó yẹ pé wọ́n wá fẹ́ máa dá yín padà ń sìn. Ẹ̀yin ò wá mọ̀ pé nǹkan tẹ́ ń bá fà yìí, tó bá ti yá, tó bá ti yá, gbogbo àwọn ọba tó kù gan ẹ̀ ní jẹ́ nǹkan kan lójú wọn mọ́, nítorí ẹ̀yin lẹ fọwọ́ yìí fà. Àwọn ọba tó yìí rò pé yes, ẹ̀yin foremost ọba tẹ wà níwájú, Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni, Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀, Òwò, gbogbo yín, tó bá yá, àtàwọn Gucci, ọba mi, ọba mi nísàlẹ̀ Èkó, akọ̀bà ṣe "Hi baby, hi Bob, hi Bob" ló máa kí gbogbo yín. Ẹ ti because kò sí nǹkan kan tó ń jẹ́ Ọ̀yọ́ Empire. Wọ́n ní kẹ́ gbàgbé ẹ̀.
Wọ́n ti bá yín dá sí látòkè. As if that is not enough, àwa wá ń wò pé ha, a dẹ̀ ti bá bàbá wa Ọ̀wọ́adé sọ̀rọ̀ kó take it easy. Òun nìyẹn sìn, wọ́n ti bá wọn dá sí láti ọ̀nà tó jìn. Àfi bí ìgbà tó yẹ pé nǹkan míì ni nísìnyí. News táwa ń gbọ́ ń sìn, àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n believe pé àwọn ń pe urgent call to action, federal government intervention required. Àwọn ọmọ Ọ̀yọ́ ń kọ lẹ́tà pursuant to section 114 and 15(2) of the 1999 Constitution of the Federal Republic of Nigeria. We bring to your attention grave allegation against the governor of Oyo. Ṣé ń gbọ́ o? We bring to your attention grave allegations against the governor of Oyo State, which prima facie evidence suggests have precipitated a constitutional crisis. Wọ́n ní governor àwọn ti ṣe ọmọ Ọ̀yọ́ nìyẹn o. Wọ́n kọ lẹ́tà sí odindi president lọ́kọ́ sí o. The governor's actions, as outlined below, demonstrate a flagrant disregard for the rule of law, cultural heritage and democratic principles. Lórí pé wọ́n bẹ̀rẹ̀ rotational chairmanship. Division within the state. Wọ́n ní nǹkan tí governor lọ ṣe yìí, ó máa fa wàhálà gidi gan ni. Wọ́n ní Governor Ṣèyí Mákindé, wọ́n ní nǹkan ṣe yìí ó fa wàhálà. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi power tap lọ, ẹ máa power tap, ẹ bá pa àwọn tiwa kan dán gbórí wọlé. Ẹ jọ, mo fẹ́ tún try ìkíní ìwò ni. Kò dá káwọn ti YouTube mi ìṣẹ̀lẹ̀ yìí. YouTubers, you can't miss this. And the funniest thing, I can't even off the phone. I can't off the phone. Bí ẹ ti máa rí pa ṣẹ́mu mi ì rí pa. Eléyìí máa le o. Ta ló dé? Mr. Ayọ̀délé, ẹ jẹ́ bá mi mute, sir. Thank you, sir. Ah, mi ì rí pa o, ó dẹ̀ dùn mí o. YouTube mi, YouTube mi, YouTube mi, YouTube ló dẹ̀ ń sanwó oúnjẹ mi náà. Ah, ayé mà níkà o. YouTube ò mà ṣí. YouTube wáyọ̀ open. Ṣe o. Anyway, yà fi YouTube léde ni. Àrówó léde ni torí YouTube ò ní fún mi lóúnjẹ léde. Okay. Wọ́n ní nǹkan tí governor ṣe yìí, there will be division within the state. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, sí governor tó gbé bàbá wa Ọ̀wọ́adé, mi ìmọ̀ ẹni tó mi ìmọ̀ àwọn tẹ́tọ́ ẹ̀ṣẹ̀ o, mi ìmọ̀ ó dà pé àwọn kan ni o, wọ́n fẹ́ kí Ṣàngó kójú Ṣàngó rírì kínní ni o, torí governor tó gbé adé sí bàbá wa Ọ̀wọ́adé lórí òun màná ló ń sọ lọ́lọ́ pé president lé lórí yìí wípé nǹkan tó ṣe yìí will cause division within the state. The governor's machination has have fomented discord among communities, contravening section 15(2) of the Constitution, which promotes national integration and unity, destabilizing Yorùbá culture. Ah, lórí gbọ́n fún wọn ní wọ́n ní tí governor ṣe yẹn, wọ́n ló máa destabilize culture wa. The unilateral re-establishment of the Oyo Obaship Council disregard the cultural norms and values, violating section 1(1) of the Constitution, which upholds the sanctity of traditional institutions. False accusation against Aláàfin. Wọ́n ní governor tún parọ́. The governor's statement impugning the Alaafin's integrity are defamatory and undermine the dignity of a paramount ruler. Odindi ọba àlù. Ta ló gbé? Mo ti sọ fún yín. Ẹ̀yin ò mọ̀ pé àwọn ọba wa yóò lẹ́nu tó àwọn tẹ̀lé ń bá jà yìí. Àwọn olóṣèlú tó gbé kinní lé yín lórí màlẹ́ ń sọ yìí. Ó máa ṣe o. Bàbá wọ̀ wá dé. Èmi á bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ṣáìdì yín o. Gbẹ́jẹ̀ ń kà á tán. Wọ́n ní the first accusation against Aláàfin. Ah, hey, hey. The dignity of paramount ruler, contravening section 39 of the Constitution, which guarantees freedom of expression. Financial impropriety, the 50 billion fire outbreak fund, with only 3 billion reportedly used, raises serious concern about transparency and accountability, breaching section 88 of Constitution, which mandates Prudent management of public fund. Wọ́n tún wá lọ rán wọn létí wípé there is 150 billion fire outbreak owó kan bóyá tó ń gbé fún governor tí governor ò gbé sílẹ̀. Mi ò mọ̀ nípa owó yẹn, àwọn ọ̀jọ̀gbọ́n lè wá bá wa sọ ń pa ẹ̀. Wọ́n tún gbé yẹn jáde. All about you. Thank you so much for the gift. Thank you, gifters. Please gift. Please gift. You know I can't go to YouTube today. I need money to shop. Please gift and help us to power tap. Thank you. Now, you can imagine. Wọ́n ní wọ́n wá lọ, wọ́n lọ tú àṣírí gómìnà, wọ́n lọ tú àṣírí governor. Gómìnà gbà wọ́n lólè. Wọ́n lọ táṣìírí governor wọn ni o. Governor tó gbé adé lé ọ̀wọ́ adé lórí ni o. Wọ́n ti lọ táṣìírí governor wọn o. Anyway, hey, ah, ìyẹn ò dé dáa. In light of these allegations, we demand federal government intervention. The president, as the chief executive of the Federal Republic of Nigeria, should invoke section 1 1, section 11(1) of the Constitution to address the situation. National Assembly to investigate a thorough probe into the governor's conduct pursuant to section 88 of the Constitution. Yoruba communities, unite to protect your heritage and demand accountability. Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n kọ́ ní governor kọ́ bá wọn probe governor àwọn kó lè ó lè ní Ṣèyí Mákindé. Wọ́n ní ó lè Ṣèyí Mákindé ó lè. Àwọn ọmọ Ọ̀yọ́ ló pè yín bẹ́ẹ̀ o. Wọ́n ní wọ́n kọ́ sí president pé kó probe governor àwọn. Ẹ káàbọ̀ ẹ̀rẹ́ àjíwọ̀n, ẹ ṣáà máa bá mi ṣe kí ni, ẹ bá mi mute náà. Wọ́n ní kó bá wọn probe governor àwọn, wọ́n ló lè ní governor àwọn, wọ́n ní kó probe ẹ̀. Wọ́n wá tún ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní kẹ́ unite, wọ́n ní let's come into unity, ká má jẹ́ kí àwọn olóṣèlú kó bá wa da ìlú Yorùbá rú. Yorùbá, unite to protect your heritage and demand accountability. Wọ́n ní ká protect, ká dẹ̀ demand, ká lu governor pa, ká bí pé owó wa dà, olè ní ẹ gómìnà olè. Ah. Time is of the essence. Let us uphold the constitution and protect Oyo State integrity and Yoruba heritage. Ẹ pàtẹ́wọ́ fún mi náà. Wọ́n ayé ká lóyún gbogbo rẹ̀ ti sọ Yorùbá. N ta gbé wá lálẹ́ yìí nìyẹn o. Àwọn ọmọ Ọ̀yọ́ ti kọ lẹ́tà sí President Tinubu wípé kó wá bá wọn dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní governor àwọn kò ṣe dáadáa rárá. Wọ́n láwọn ò ṣe rotational ọbaship. Wọ́n ní àwọn fẹ́ kó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ló máa jẹ́ olórí gbogbo àwọn lọ́balọ́ba. Wọ́n ní kó padà lọ sí constitution. Òun la gbé wá lálẹ́. Kingoshi, ẹ káàbọ̀ sórí ètò, ẹ jẹ́ bá wa. Kingoshi ló kọ́kọ́ dé. Kingoshi, àbí ta ló kọ́kọ́ máa sọ̀rọ̀? Any other person want to talk?
Mo máa join yín, mo máa join yín. Mo sáré ṣe ṣe.
Next person, any other person? Mr. Yodeji.
Ẹ kalẹ́ wa o, ẹ kalẹ́ o. Ẹ kú ètò.
Ẹ kalẹ́ Sá o.
Aha, mo ti fa I enjoy ètò yín. Ok, ẹ jẹ́ kí n dá sí in two ways. Let me start with the Aláàfin. The truth is that mo understand the nǹkan tó ń bí Aláàfin yìí, nǹkan tó ń bínú. Ẹ mọ̀, ara nǹkan tó ń bínú ni wípé before now, the Aláàfin has been a permanent chairman for all the obas in that side. And before now, ẹ mọ̀, nìbàdàn, baálẹ̀ ló ń jẹ́ ń bẹ̀. Aláàfin náà ló propose pé they can make baálẹ̀, they can convert the baálẹ̀ to ọba. Gẹ́gẹ́ ara nǹkan tó ń bí Aláàfin nínú yẹn pé ṣé ẹ̀wọ̀n àwọn ṣé ẹ̀hẹ́n is from their own side not ti propose pé they should make Ìbàdàn ọba of a thing. So tó wá jẹ́ pé kí wọ́n máa ṣe rotation fún wọn, but still yet, ṣẹ́rí kíní yìí ẹ̀ karma ni o. Ẹ mọ reason for it, karma. Before now bá ọba Aláàfin tẹ́tẹ̀lẹ̀, ìyẹn ọba Adéyẹmí tẹ́tẹ̀lẹ̀, àwọn ló instigate ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ Ẹ̀hẹ́n, no, tẹ́lẹ̀tẹ́lẹ̀ it was the Ọọ̀ni of Onírìṣà, but during the time Àṣàǹkẹ́, so ọba Lámídì Adéyẹmí ló wá instigate Àṣàkẹ́ gbà yẹn pé kó lọ jókòó sórí ìjókòó Onírìṣà tó wù supposed to be the permanent chairman then.
Wọ́n sọ bẹ́ẹ̀.
So àtìgbà yẹn ló wá ti di pé wọ́n ti ń rotate kíní yẹn, rotate kíní yẹn, rotate kíní yẹn. So ẹ a lè ẹ mọ̀ ìsìkámà o, domi o, ìsìkámà o. Tó Ọlọ́run ràn wá lọ́wọ́, but still yet náà, Aláàfin ní wọ́n ní láti ṣe sùúrù lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, because he cannot start fighting the government, because the same government that put him in that position, and no matter what, I don't think it will be advisable for him to start fighting the same state government. Tọ́rọ̀ bá rí báyìí, pẹ̀lẹ́kùtù la máa fi yanjú ẹ̀. So and bọ́dẹ̀ ṣe wá yẹn, wíwá tán wá gbà yẹn is bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ àwọn kan lọ, I don't know, maybe he was misled or maybe he was given wrong impression or maybe he was bẹ́ẹ̀ wọ́n pa ìtàn, I don't know. Ìmí mọ́dún tọ̀tàn pa fún Aláàfin tó di pé Aláàfin wá pẹ̀lú já, pẹ̀lú agídí, pẹ̀lú ilé kókó. He was supposed to become king and make sure that he unites and upgrade the Yoruba as a Yoruba tradition, not be not that not be he was not supposed to be fighting this one, fighting for superiority, because but tí Aláàfin kọ́ dé mà yẹn, ọ̀rọ̀ ẹ̀ mọ̀ sá.
No, Duke, mo ń dúpẹ́ lọ́wọ́ Duke.
Ẹ̀hẹ́n, Oh, thank you very much, sir.
For blessing.
Ẹ̀hẹ́n. Ẹ mọ̀ ìgbà tí Aláàfin kọ́kọ́ dé gbà yẹn, ọ̀rọ̀ superiority láàrin Aláàfin àti Ọ̀nìrìṣà lọ́kọ́ bẹ̀rẹ̀ gbà yẹn, digbidigbidigbidigbi. Ah, ìyẹn tẹ̀ tí kọ́kọ́ rọlẹ̀, ó ti dọ̀rọ̀ Olúbàdàn. Olúbàdàn dé kò ní kẹ́kẹ́. Ẹ mọ̀, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Mr A bá mi, ẹ máa gbọ́ analysis yìí. Mr A, ẹ máa gbọ́ analysis yìí o. Mr A bá Mr B jà lọ́dún yìí. Ìgbà tó ti ọdún tó ń bọ̀, Mr A tún bá Mr C jà, Mr A tún bá Mr D jà. Ta ló ní problem?
Wọ́n á ní Mr.
Nígbà tí A bá B jà, ẹ ti get sí yìí, ẹbí àbí? Ah, kí ni nǹkan tá à ń jẹ tán? Kí ni nǹkan tá à ń jẹ tó kì í tán bí òṣèlú Ọlọ́run? You should just calm down, you should calm down. Mo wo scenario tó ṣẹlẹ̀ láàrin àwọn Aláàfin àti Olúbàdàn ní program tó ń ṣe tí Olúbàdàn ń bọ̀. Bàbá yìí tètè ìjókòó. You cannot at least ọ̀wọ̀, you respect each other. You should have stood up and greet the person that is coming. Típò Aláàfin bá tẹ̀ tí ju tó bá tẹ̀ ju Olúbàdàn lọ gan, ṣé Aláàfin ju Olúbàdàn lọ in terms of age ni, in terms of experience, in terms of the political appointment he has held? So at least kò sí kíyàn dọ̀bálẹ̀ farara, kò ní pé kíyàn dìde pé kí ẹ get. So tó bá dìde, tó dẹ̀ kí, tó dẹ̀ kí Olúbàdàn, kò, it does not it kò tún kankan lára wọn. Èmi ò mọ àwọn tó bá yàn sí àwọn ọmọ ìyá ní pé ẹ tálàfin bá ti jókòó, Aláàfin ìdìde. Irọ́ ni o. Mo ti rá mo ti I have seen videos where Aláàfin stood up and greeted people. So Ọlọ́run lọ́wọ́, ẹ máa bẹ́tò lọ, ẹ jẹ́ kí n fẹ́ lómi lọ́rọ̀ láti sọ.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Next person. Next person. Tẹ́mi sáré méjì ní sọ̀rọ̀ tán, ẹ̀ jẹ́ ń gbà wọ́n.
Hello. Hello, ẹ kálẹ̀ o.
Ẹ káalẹ́ sà o.
Yes, ma. Ọ̀rọ̀ tèmi fẹ́ yàtọ̀ díẹ̀. Ṣé rí, inú mi dùn bí bàbá Aláàfin bí wọ́n ṣe ń jà. Mo fẹ́ jẹ́ ká máa jàjà yẹn lọ, kó fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Nítorí pé ẹni tí wọ́n jọ ń du ọba, ó jókòó sílẹ̀, inú ẹ̀ ń dùn pé òun máa padà jọba yẹn.
Ah, ayé yín á dáa. Nǹkan tí mo fẹ́ sọ gan nìyẹn.
Ṣé rí, inú mi dùn wípé kó máa jà lọ. Ṣèyí Mákindé náà wá padà dí pẹ̀lú wọn. Ṣe rí, òjòrò ni Ṣèyí Mákindé ṣe tẹ́lẹ̀. Ṣe rí, pàṣán tó fi nà yálé, àwọn Yorùbá tó pa òwe yẹn, wọn ò parọ́. Wọ́n ló fi lájà láti wá fi nà
Ẹ bá wa mute tẹ́ bá ti dé, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Wọ́n tẹ́ bá dé.
Wọ́n tún pa òwe kan, mi ò fi bẹ́ẹ̀ gbówe bọ̀, tí wọ́n ní òkò tí wọ́n bá sọ mọ́pẹ́ Ó máa sọ mọ́yàn padà.
Ọ̀pẹ́ ń sọ mọ́ ni.
Oko tí Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé sọ sínú Ọ̀yọ́, òun náà ni Ọ̀yọ́ sọ padà fún wọn, nítorí pé ẹ̀rú ni wọ́n fi jọba yẹn. And kí wọ́n dẹ̀ tó jọba yẹn, Alwakil àbí Alwakini kan tó wà ní kínní, ó ti dá problem sílẹ̀ tẹ́lẹ̀.
Mo dẹ̀ wá wo show Amaruf kan lánàá o, mi ò rí pé ó dẹ̀ sọ̀rọ̀ burúkú sí.
No ma, ṣe rí, ó rí pé ọwọ́ ti ń dun àwọn, òun ló jẹ́ kó ń sọ̀kọ̀. Ẹlẹ́nu méjì ni máa yẹn. Nígbà tí Ọ̀wọ́adé kó tó wá jọba, kó tó lálàpọ̀ máa jọba, Ó ní táwọn bá ti jọba, ó ní àwọn ní evidence lọ́wọ́. Evidence tó ní lọ́wọ́, òun náà fi bá Ọ̀ọ̀ni jà. Òun ló kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn jáde tó ní pé
Evidence wo?
Ó ní pé Ọ̀ọ̀ni jẹ́ kan bákan, ó ní pé bàbá wọn ó ti sọ fáwọn wípé Ọ̀ọ̀ni ò tó àwọn. Ọ̀rọ̀ yẹn jáde káàkiri ní gbogbo ìgbà yẹn, ó jáde gan táwọn èèyàn sọ̀rọ̀ sí i tó ṣe ó calm down.
Èdè wa gbọ́.
Wípé kó lọ bẹ, kó apologize padà. Nígbà tí Ọ̀wọ́adé wá jọba, ó wá lọ, wọ́n ti wá rope àwọn àtàwọn olúwo, wọ́n jọ ń ṣe meeting ni, nítorí pé àwọn bàbá wa Ọ̀wọ́adé, wọn gbọ́dọ̀ sọ pé ọba ò gbọ́n ni o, nítorí ẹni tó bá fẹ́ jẹ ọba, ó yẹ kó ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Bó tilẹ̀ wù kó jẹ́ ọmọ ọdún 1, ó yẹ kó lè ní àwọn tó máa bá wọn ronú, tó máa bá wọn jókòó pọ̀ láti máa sọ̀rọ̀ pọ̀. Tó bá rí pé tó bá advice èèyàn ní nǹkan kan, tó bá rí pé kinní yẹn ò dáa, á gbé tìṣẹ́gbẹ̀ẹ́ kan ni. Kì í ṣe gbogbo advice lèèyàn ń gbọ́ láti sọ jáde. Nǹkan tí wọ́n wá gbé sí, tí wọ́n gbé sí màá yẹn nínú pé nǹkan tá a fẹ́ yẹ kó fọn jáde leléyìí o, àwọn náà wá ń tú jáde bí ejò. Yá wọ́n lọ nígbà tí ẹni tí ò bá yín jà kò bá yín jà, ó bá yín gbé ẹ̀rín wá, ó gbé ayọ̀ wá láti wá fún nǹkan ẹ̀yẹ yín. Kí lẹ fi sọ fún ẹ? Fi bùnújẹ́ sọ fún màá yẹn, fún Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ gbé ó gbé dùnú wá bá yín, ó tún kó àwọn àlejò wá. Ẹ pọ́n bàbá yẹn lé. Nígbà tẹ́ tún wá kọ́kọ́ dé ọ̀dọ̀ Olúwo lẹ kọ́kọ́ ti lọ land. Ẹ ti wò ó pé Olúwo òun náà ni ọ̀rẹ́ tẹjọ ọjọ́ rẹ̀, nítorí pé àwọn tó bá jẹ́ onírìkísí méjì, ó di dandan wọn á ṣe. Ìyẹn dẹ̀ ń wò yín níran gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí yẹn tó. Ẹ rí i pé máa yẹn ò fèsì tí now.
Àtọ̀.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, Ọlọ́run tó wá máa jẹ́ kó ṣẹlẹ̀. Èmi gbàdúrà pé kó sì máa bú Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé náà wá ṣó bó ń ṣe jẹ́.
Wàhálà wà.
Ọba tó ti máa fi adé orí ẹ̀ tó ti máa fi ṣe ẹ̀wọ̀n nínú ọdún yìí, ó wà. Ẹ lọ kọ sílẹ̀, nítorí pé case, àwọn case tó máa gbé jáde láti ọba kìíní, bàbá ọba tó ti máa padà gbé jáde Tó ti máa padà gbé jáde, ó máa lágbára, ó máa lágbára gan.
Bàbá tó lọ pa sí palace.
Àwọn tó dẹ̀ máa ṣe wọ́n torí ẹ̀ wọ́n máa pọ̀. Ṣe rí béèyàn bá ṣe wà, téèyàn bá ń ṣèbàjẹ́, ọjọ́ kan ṣoṣo tó bá ń téèyàn bá ti ṣèbàjẹ́, táwọn èèyàn tó ń ṣe, táwọn èèyàn máa mọ̀. Kò sí bó ṣe lè ṣe tó, kò sí bó ṣe lè ṣe tó, wàá lọ like nsìn, òun bá àwọn ẹ̀bá ẹgbẹ́ ẹ̀ jà, òun gba nọ́mbà Davido, òun attend sírú Davido dáadáa nítorí pé ó jọmọ bàbá oló. Àwọn ẹni tó lè fọ́nà owó wọ̀n ẹ́, ó fi àwọn tó lè fi ọ̀nà ìdùnnú wọ̀n ẹ́, ó ọ̀nà làwọn ẹ́, ó súnmọ́ wọn. Wọ́n wò pé mò ń wo ibi tí wọn àti ìyàwó wọn tó ti lọ́jọ́ tó ti lọ ẹ Davido, ẹ fún wa nọ́mbà yín. Honestly, ẹ lọ, fídíò yẹn wà níbi wedding kan ní wedding kan lẹ́dẹ̀. Ìyàwó àti Davido dúró sílé sẹ́yìn, wọ́n ń gba nọ́mbà Davido. Ta ló ń gba nọ́mbà ní personal number onítọ́jọ́ jẹ́ bíi twins kan jọ máa pera wọn? Ta ló ń wá síbàdàn ní ìṣẹ́jú ìṣẹ́jú pé bàbá Ládọjà, báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ìlú yìí? Ẹ jẹ́ ká gbàgbé tàwọn bàbá wa pé wọ́n ti da gbogbo nǹkan rú.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọmọdé.
Ìwọ náà tún wá Ìwọ náà tún wá gbéjà wá. Ẹni tó yọ̀yàn kúrò lóyè, tó yọ̀yàn, ìlú yín náà ti yọ̀yàn kúrò lóyè, bàbá yín ló yọ̀yàn kúrò lóyè, ìwọ ọmọ náà tún wá gbéjà wá.
That's not P and P o. That's not P and P talking. Go on, sir. Àbáwọn.
Bàbá ló yọ̀yàn kúrò lóyè, ìwọ ọmọ náà tó tún wá bọ̀ tún wá gbéjà wá. Ṣẹ́yìn náà ò ní rọ́rọ́ ni?
Ẹ̀yin dẹ̀dẹ̀ wá padà, inú mi ò dùn. Babaláàfin gangan, Adéyẹmí, ó yẹ kán wà láyé lẹ́nìí yìí, kójú wọn wá rí, kó wá rí gbogbo bó ṣe ń rí yìí. Ó yẹ kí bàbá dé, ó yẹ kí wọ́n wà láyé, kì í ṣe tó yẹ kó.
Ó yẹ kí sáré dá tí ṣìtì ilé ẹlẹ́. Èèyàn ọmọdé lẹ̀ ń da nǹkan rú, kò ń ṣe ọmọdé ló da nǹkan rú o. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí mo kà ń bí? Bóyá ẹ tètè dé. Àwọn láti palace, wọ́n ti fẹ́ gbé Mákindé, wọ́n ti kọ lẹ́tà sí president wípé kí president bá wọn probe governor àwọn kódà ó fẹ́ dà lú àwọn rú. Òun la gbé wá lálẹ́. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Torí ṣé president wa ṣó máa yẹgba sí Ṣèyí Mákindé ni ó máa fún lẹ́gba?
You are welcome, Palace.
Nítorí pé Ṣèyí Mákindé tẹ́ ń wò yẹn, ní gbogbo gómìnà tó ti ń jẹ nìbàdàn, olólágídí jù. Nǹkan tó bá ní òun máa ṣe, kò sí anybody tó lè yẹ lọ́wọ́ wò. Kò dẹ̀ bẹ̀rù anybody. Ó lè dé lásìkò náà fẹ́ ṣèjọba Ọ̀yọ́, àwọn ló fi síbẹ̀, àwọn náà ló lè gbà kúrò.
Federal tẹ̀ ní ẹni ẹ̀wọ̀n lẹ́nu lọ́dún ọ̀rọ̀ governor, ọ̀rọ̀ ọbaṣip.
Máa bí federal nẹ́nu níbẹ̀, federal ò lè side ọba Ọ̀yọ́, á side bàbá Ládọjà. Federal mélòó nígbà tí wọ́n ń ṣe ìwúrí Ọ̀yọ́, federal mélòó ló lọ síbẹ̀? Nígbà tó ń ṣe ìwúyè Ìbàdàn, ẹ wo bí gbogbo country ló tán síbẹ̀, gbogbo country ló tán síbẹ̀. Ṣe rí kéèyàn ṣe dáadáa, tẹ́ bá ṣe dáadáa láti ilẹ̀, ìwà téèyàn bá wù, òun náà ni ọmọ ẹ máa gbà. Ẹ wo kọ́kọ́, ẹ wo àwọn, ẹ jẹ́ kí n fi tọlọ́sẹ̀lú ṣe ń sìn. Ẹ wo Ẹdẹ, ẹ wo Ẹdẹ, ẹ wo Ọ̀ṣun State. Adeleke ṣe dáadáa, Síákà Adeleke ṣe dáadáa, òun náà fi vote fábúrò. Àbúrò náà tún wá ń ṣe dáadáa, àwọn èèyàn tún fẹ́ kú torí àbúrò.
Gbé mi ró.
Àbúrò náà tún ṣe dáadáa, àwọn èèyàn tún fẹ́ kú torí àbúrò. Ipò yẹn ò lè kúrò nínú ìran wọn mọ́.
Láíláí, because àwọn people yẹn ṣe dáadáa, wọ́n like wọn ní.
Tí Davido náà bá tún fẹ́ gbàpò tí lọ́la, á tún wọlé, nítorí pé ìran wọn ń ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá ti rí ìran tí ò kì í ṣe dáadáa, ìrandíran wọn ò ní padà síbẹ̀ mọ́.
Pẹ́ dé o.
Inú ń bí àwọn kan ní Ọ̀yọ́, agbègbè tó súnmọ́ gbogbo Ọ̀yọ́, lérí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwọn agbègbè tó súnmọ́ gbogbo Ọ̀yọ́ tó Ọ̀yọ́ tí ń claim, ẹ bá rí lẹ́nu jẹ́, gbogbo wọn pátá máa dojú ìjà kọ wọ́n. Wọn ò ní gbà fún wọn mọ́, nítorí pé wọ́n ti ríra wọn fín.
Wọ́n ti ríra wọn fín.
For example, Ṣèyí Mákindé lè kọ́kọ́ stop, ó lè kọ́kọ́ stop gbogbo owó tó ń wọlé sọ́dọ̀ wọn. Kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́, wọ́n kàn ń ti ọba yẹn ni, nítorí pé ṣe rí, Ọlọ́run má jẹ́ kán sọ pé kéèyàn máa kán má fi agọ̀ jẹ olórí. Tóyàn bá ti fi agọ̀ jẹ olórí, inú ilé yẹn ò lè tòrò. Téèyàn bá ṣe ẹwu Ọ̀ọ̀ni bó ti ó kọ́kọ́ káàkiri, ó kọ́kọ́ lọ bá gbogbo àwọn ọba tó mọ̀ pé wọ́n dàgbà yẹn, ó lọ kí gbogbo wọn ni. Nígbà tó tún wáyé, ó tún wá ṣe journey kan fún wọn, ó ní kí gbogbo àwọn travel out, ó kó gbogbo wọn travel. Ó fún gbogbo wọn ní nǹkan tó fẹ́ fẹ́, ó fún gbogbo wọn lówó, kò dẹ̀ sí anybody tó gbọ́ lẹ́nu ẹ̀. Ó kó gbogbo wọn lọ sí tọ̀, ó kó wọn lọ sí London, wọ́n jọ travel US, ó travel, ó ṣe gbogbo ẹ̀ pẹ̀lú wọn, ó fi ra yìí pẹ̀lú ẹ̀ ni. Gbogbo wọn pátá ló dẹ̀ respect ẹ̀. Bó ṣe respect àwọn bàbá yẹn, bẹ́ẹ̀ náà náà respect ẹ̀. Ìwọ dé, ìwọ wá dé.
Inú máa respect irú nǹkan tó lọ ṣe ní èní yìí sí.
Lẹ́nìí.
Fún èyí tí YouTube, mo ti rí YouTube bá mi, ẹ bá mi dúpẹ́ fọlọ́run, mo ti rí YouTube. Èyí tí YouTube, bàbá wa Aláàfin Ọ̀yọ́ àtàwọn Ọ̀yọ́, gbogbo àwọn Ọ̀yọ́ wọn, wọ́n ti kọ lẹ́tà sí President Tinubu o, kọ́kọ́ gbà wọ́n lọ́wọ́ Ṣèyí Mákindé o, wípé ó jẹ́ àwọn lówó 30 billion, 50 billion kan, àti pé ó fẹ́ da ipò ọba rú o. Ibẹ̀ la wà o, ẹ máa sọ̀rọ̀ lọ sá o.
Bàbá yẹn, ó bá Ládọjà jà, ó yọ Ládọjà, ó bá Kálà jà, ó kúrò lórí Àkàlà. Ẹ tún bá Ṣèyí Mákindé tó tún gbà yín lọ́wọ́ ọba, Ẹ tún bá Ṣèyí Mákindé jà.
Wàhálà.
Táwọn ló fẹ́ ní gbogbo Ìbàdàn ni. Tí wọ́n bá bínú tán, Ògbómọ̀ṣọ́ á dínà mọ́ wọn, Ìbàdàn á dínà mọ́ wọn, wọ́n wá wà ní center, wọn ò ní lè wọlé sí Ìbàdàn, wọn ò ní lè wọlé sí Ògbómọ̀ṣọ́, kò síbi tó fẹ́ gbà kọjá mọ́. Ṣe rí orí kan tẹ bá wò ó sìn yìí, ẹ máa rí pé ìtàn Yorùbá wọn máa tún kọ báyìí, wọ́n ẹ̀ṣẹ̀ wá gbé sílẹ̀ fún àwọn ọmọ yẹn kán máa kọ ní school.
Wọ́n ti ń tukọ̀.
Wọ́n máa gbé fáwọn ọmọ yẹn pé nǹkan máa kọ́ máa compulsory fún wọn pé kán máa kọ ní school. Òun ló jẹ́ kán stop ìtàn yẹn. Ẹ̀yin tó yẹ kẹ́ mọ̀ pé òjòrò lẹ fi gbàtàn yìí, ó yẹ kẹ́ máa bọ àwọn ìlú tó kù ni. Ẹ wá, ẹ tún wá débẹ̀, ẹ tún wá sọ pé ẹ̀yin ló lórí, ẹ̀yin ni Yorùbá. Ṣé Yorùbá gan dùn lẹ́nu wọn ni? Yorùbá ò dùn lẹ́nu wọn. Ẹ sọ pé ẹ̀yin ni Yorùbá, ẹ̀yin ni wọ́n fi ń sọ Yorùbá, ẹ̀yin ni gangan ni Yorùbá. Ṣọ́yọ́ nìkan ni Yorùbá ni?
You don't even understand. Táwọn Èkó kì í ṣe Yorùbá mọ́ ni. Àwọn àtọ́bí, I don't understand which one is Yorùbá.
No, wọ́n ti ban ẹ̀, wọ́n ti ban ẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ sọ Yorùbá yẹn mọ́. Ó ti pẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ reason tí Bísí Àkàndé nígbà kan tó fi, nígbà tó jẹ́ governor ńgbà yẹn, tí ò fi jẹ́ kí wọ́n Yorùbá tó fi légbò títà Yorùbá lọ. Mo ṣẹ̀ṣẹ̀ rí sí pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n jẹ́ kó ṣe Yorùbá lọ́sùn State mọ́ ńgbà kan. Oyinlọ́lá ló ẹ̀sẹ̀ tó wá gbà wọn tíṣà yẹn padà. Ó dá ó lé gbogbo wọn nínà ó. Ó ní òun ò fẹ́ Arabic, òun ò fẹ́ Arabic, òun ò fẹ́ Yorùbá, òun ò fẹ́ nǹkan kan. Ìwọ tó bá fẹ́ ṣe course, ó ní lọ ṣe science course kó wá máa kọ́ àwọn ọmọ. Mo ẹ̀ṣẹ̀ rí sí wípé wọ́n fẹ́ pa èdè Yorùbá tí wọ́n ń kọ, wípé irọ́ ni, irọ́ ni wọ́n kọ sẹ́lẹ̀. Wọ́n ń pa pé Lámúrúdu, wọ́n lọ form gbogbo ẹ̀. Níbo náà ti rí Lámúrúdu? Wọ́n lọ mú Lámúrúdu, ọ̀kan bí ọ̀kan kínní kan, ọ̀kan gbá ọ̀kan. Ibo náà ti rí gbogbo ẹ̀? Wọ́n wá da orí Yorùbá kodò. Gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ni wọ́n ń lò fún gíní. Tẹ́ bá rí gbogbo ìlú tó ti ń jagun, tó ti ń jagun ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ilé náà ló kọ̀ṣẹ̀ fún wọn. Àwọn ló máa lọ bá wọn pé ìgbọ́dọ̀ gbà. Àwọn ló lọ bá Mọdákẹ́kẹ́ pé wọn gbọ́dọ̀ gbà fún kínní náà, fún Ifẹ̀. Àwọn yẹn náà ti wá gbọ́n sí i nítorí kò jẹ́ kí nǹkan kan rere kó wọnú Mọdákẹ́kẹ́.
Mọdákẹ́kẹ́ mọ́.
Nísìnyìí inú Mọdákẹ́kẹ́ padà ń dùn nítorí pé àwọn náà ti gbọ́n, wọn ò tẹ̀lé bàbá yẹn mọ́. Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ wọ́n ti jọ ń ṣe pọ̀. Àwọn yẹn náà ló máa lọ bá gbogbo wọn pé ẹ kì í ṣe kan náà, ẹ kì í ṣe gbá, ó gbọ́dọ̀ gbà fẹ́lẹ̀, ó gbọ́dọ̀ gbà fẹ́lẹ̀ yìí. Kí ló dé? Ẹni tó fẹ́ tún gbogbo ẹ̀ ṣe ó ti dé. Ọ̀ní tó fẹ́ tún gbogbo ẹ̀ ṣe ó ti dé. Nígbà tó Olúbàdàn jọba tán, ó ní bàbá òun lọ Olúbàdàn, ó lọ bá Olúbàdàn. Ẹ lọ gbọ́ interview yẹn. Ó níbi tóun ti ṣoríire wá, ó ní Ìbàdàn lòun ti wá jọba. Ó ní bàbá òun tóun gbà, ó náà ní kejì, ó ní bàbá òun tó jọba níbẹ̀, ó ní Ìbàdàn ló ti wá jọba náà ló ti ṣoríire. Ṣé kì í ṣe tọkọ nìyẹn? Ó ní Ìbàdàn ló ti kóró ọkọ̀ wá sílé. Ó ní torí bẹ́ẹ̀, ó ní tẹ́ bá ti mọ́ Olúbàdàn kẹ́ máa mọ́ ni. Ó ní tẹ́ bá ti mọ́ Olúbàdàn kẹ́ máa mọ́ ni, tẹ́ bá ti mọ́ ni kẹ́ máa mọ́ Olúbàdàn. Ọ̀yọ́ tó wá wà lẹ́gbẹ̀ẹ́ wọn gangan, ẹ wá ń ṣẹ̀tanú. Kí ló dé? Ẹ̀yin lẹ máa bá sípajà, ẹ̀yin lẹ máa b'Ògbómọ̀ṣọ́ jà, ẹ̀yin lẹ máa bá kinní kan jà. Ìlú yẹn náà ní kò develop, kò ju street kan lọ nìbàdàn, nítorí pé wọ́n jẹ́ kí kó ọmọ Ọ̀yọ́ mélòó ló develop Ọ̀yọ́? Nítorí pé bàbá tó wàjà yẹn, ó ti ta gbogbo Ọ̀yọ́ tán, ó ti tà fáwọn family ẹ̀. Ṣé nǹkan tó dá?
Bàbá tó bàbá Lámídì lẹ sọ.
Ẹ bàbá Lámídì, ó ti ta gbogbo Ọ̀yọ́ fáwọn family ẹ̀.
Bàbá ti ta gbogbo Ọ̀yọ́ tán.
Ó ti ta gbogbo Ọ̀yọ́ kó tó kú náà.
Ọlọ́wọ́ o.
Ó ti ta gbogbo Ọ̀yọ́ kó tó kú. Ṣé ẹni tó jẹ́ leader ló máa máa fẹ́yàwó àwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀?
Tó máa máa kó gbogbo wọn sílé, òun gbẹ́sẹ̀ lé.
Ah!
Is it good?
Ah! Ṣé gbogbo àwọn ọ̀ṣọ́rọ̀ ọ̀ṣọ́rọ̀ YouTube wife?
Tó wọ ẹ̀ bàbá kan gbé wọn ni.
Instagram olórí.
Instagram, ṣé irú Portable sọ lè kọlu sírú ìyàwó Ọọ̀ni of Ifẹ̀?
Ọ̀bí ẹ.
Irú Portable sọ lè kọlu sí ìyàwó Ọọ̀ni of Ifẹ̀? Irú Portable wa ń fẹ́yàwó, ó wá ń fẹ́yàwó ọba. Portable wa ń disgrace ìyàwó ọba.
Ìyàwó ọba gan wá ṣe rádaràda kiri.
Wọ́n gbọ́ wọn ń bá rádaràda káàkiri. Bàbá ṣe rádaràda káàkiri kí bàbá tó wájà. Nígbà tí bàbá wájà tán, gbogbo ọ̀sẹ̀ ọmọ náà tún wá jọba, ó tún wá ń ṣe rádaràda. Kí ló dé? Inú wọn wá useless, wọn useless. Àwọn Igbo useless, wọn useless Yorùbá, Haúsá useless Yorùbá because
Wọ́n máa tún já sí lóòótọ́ o, àbí? Ẹ̀ẹ́. Ṣáwọn Instagram wives, Instagram olórí.
Nítorí Àwọn driver NURTW, àwọn ló ń bá ìyàwó bàbá sùn sí náà.
Irọ́ ni. Ẹ̀ẹ́.
Kí ló ṣe rí gbogbo àwọn nǹkan tí wọ́n lọ́yọ̀ọ́ yẹn, wọ́n kàn ń ṣe rádaràda ni, ojú ò kì í tì wọ́n.
Bàbá tákàn rí ọmọ kan tákàn kì í mọ́lẹ̀, tákàn rí eléyìí tákàn kì í mọ́lẹ̀. Ẹ́.
Ojú ò kì í tì wọ́n. Ẹ wo Síjú Adé, ẹ wo Síjú Adé kó kí bàbá yẹn tó wájà. Àwọn ẹni tó ní lárí tú ẹ̀, wọ́n pọ̀ gan gidi, tí ò ń sọ ọmọ fẹ̀, tí ò ń ṣe nǹkan kan, tó yẹ pé stamp ẹ̀ lásán náà rí báyìí náà fi lọ lóyìnbó.
Mummy Farida.
Yes.
Mélòó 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 ni kinní ràn lọ́wọ́? Aláàfin Ọ̀yọ́, mélòó ló ràn lọ́wọ́? Ẹsàbọ̀gì sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ní stamp Síjú Adé ló fi travel nígbà tó wọn ò lè lọ mọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn náà, àìmọye ẹni tí mo mọ̀. Bọ̀dá kan wà lẹ́yìn ṣọ́ọ̀bù wa, tọ́ọ̀gì ni bọ̀dá yẹn máa ń ṣe káàkiri.
Prophet, I'll bring you up when they.
Tọ́ọ̀gì bọ̀dá yẹn ṣe, stamp ọdún ló fi travel.
Wa ní àwọn history kò dáa, fẹ́ gbọ́ history ni. Ẹ gbọ́ ni wọ́n ní àwọn olórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n láwọn ọmọ onímọ́tò ló ń do wọn ní. Ní ìgbọ́ rí.
Mr. Ayọ̀ Adéwẹjọ, ibo la tún já sí báyìí torí
Wàhálà ibi tá a já sí ó lágbára gidi gan.
Ọ̀yọ́ disgrace. Ọ̀yọ́ disgrace ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká yọ wọ́n kúrò nínú Yorùbá, a fẹ́ wọn mọ́.
Ah!
Wọ́n disgrace Yorùbá.
Ibi tọ́rọ̀ wọn ń lọ nìyẹn last last.
Ẹ jẹ́ ká yọ Ọ̀yọ́ nìkan, Ọ̀yọ́ ilé àbẹ́ Ọ̀yọ́ kìíní kan, ẹ jẹ́ ká yọ kúrò nínú Yorùbá. Àwa tó kù ká mọ̀ pé Yorùbá ni wá, because wọ́n disgrace Yorùbá. Honestly.
Gbogbo ẹ ti break already.
Wọ́n ti ní àwọn ò kì í ṣe ọmọ, wọ́n ti ní àwọn ò kì í ṣe ọmọ Odùduwà, wọ́n dẹ̀ ní àwọn ń sọmọ Ọ̀rànmíyàn, wọ́n náà Ọ̀rànyàn ní tàwọn. Ẹ jẹ́ kó kúrò, ẹ jẹ́ kó kúrò, ká tún iṣu Yorùbá kọ. Ṣé rò pójú lásán ní Sunday Igboho? Sunday Igboho ti rí gbogbo ẹ̀, wọ́n ti ṣe tí Sunday Igboho fi hàn náà sí pé òun fẹ́ jẹ́ Oòduà, òun ò jẹ́ Yorùbá nation mọ́. Wọ́n ti fi ti mẹ́sì máa yẹn. Ẹ̀ wá ní pé Sunday Igboho ó ṣe kankan, ó pé adé aládìkún sọ wá parọ́ ni. Ṣé bá adé aládìkún lẹ dé?
Ẹ, ó ga o, ẹ̀yin tí Facebook, wàhálà wà o lẹ́yìn ikú Abíọ́lá.
Ṣé mọ̀ ìtàn, ẹni tó bá ṣe burúkú á gbọ́dọ̀ kìtàn.
Well.
Ẹni tó bá fẹ́ ṣe rí, ẹni tó bá fẹ́ jọba, tó bá ṣe burúkú sílẹ̀ tẹ̀, tó bá fẹ́ jọba, ó máa rí ìtàn burúkú gbọ́. Kéèyàn má ṣe burúkú sílẹ̀, ọjọ́ tó bá ti ṣe burúkú sílẹ̀, tó bá fẹ́ jọba, kó wá nípò ń gbé ìgbà òun fẹ́ jọba, òun náà fẹ́ jọba. Tó bá fẹ́ ṣòṣèlú, wọ́n sì lè cover ẹ̀ bẹ́ẹ̀. Tó bá fẹ́ jọba, máa tú sílẹ̀. Ẹ wo orú nǹkan kò tí ọba yẹn ò tí ì rí nǹkan kan lọ́wọ́ báyìí o. Nǹkan tójú ẹ̀ sì bá rí láwọn kankan, nítorí Ṣèyí tó lọ bú yẹn, Ṣèyí máa ń ránró ni o.
Ẹ́ẹ́, gómìnà yẹn.
Ṣèyí máa ń ránró ni o. Ṣèyí ò gbádùn o.
Ẹ kò gbádùn rárá.
Ṣèyí ò gbádùn rárá.
Ó fi lè bójú pàdé ẹ̀ auxiliary jẹ́.
Ṣèyí náà máa rọ́rọ́, ó máa padà gbé ọba yẹn dìde, ó máa ṣe case pẹ̀lú ẹ̀. Ẹni tó yẹ kó jọba gangan, ọba tẹ́mọ̀ ló jẹ.
Ẹ́ẹ́.
Ẹ jẹ́ ẹ ṣe rí àwọn tó lè cover ẹ, àwọn tó lè bẹ ẹ sákàkiri, ó ń bá wọn jà. Ó wá gbọ́rùn lé Bọ̀dá Rasheed, Bọ̀dá Rasheed tẹ́sẹ̀ gan shake.
Tàtí ni Bọ̀dá Rashidi?
Olúwo náà ni.
Ah!
Olùtayọ̀ Délé, kí ló ṣẹlẹ̀ gangan láti ọ̀rẹ́ mi?
Ṣé yẹn tiẹ̀ wà nínú máa ń bì?
Bọ̀dá Rashidi.
Inú bí àwọn ènìyàn náà pẹ̀lú gbogbo iṣẹ́ ẹ̀dá tí wọ́n ń ṣe.
Ní amúgbó yẹn. Ìyẹn ló tiẹ̀ ti jẹ́ kán máa rórí adé fún ìyẹn.
Wọ́n disgrace wọ́n disgrace ilẹ̀ Yorùbá.
Olúwo yẹn ti Òun ló ti jẹ́ kó yá adé máa wọlé.
Mr. Mr. Ayọ̀délé, Mr. Ayọ̀délé, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú.
Ẹ kọ́ sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. Mr. Ṣọlá ẹ̀sẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán láti sọ̀rọ̀ tán.
Wọ́n disgrace ilẹ̀ Yorùbá. Gbogbo bí tá bá ti dé, gbogbo bí tá bá dé, inú mi máa ń dùn pé ọmọ Yorùbá ni mí, but wọ́n disgrace Yorùbá.
Ẹ bá wa
Àwọn kan máa ní ọmọ Oòduà làwọn, ọmọ kìnnì kan làwọn, nítorí pé Ọ̀yọ́ náà tó ń claim gbogbo ẹ̀, tó ń da gbogbo ẹ̀ rú ni.
Èpè ẹni yìí ní èpè Àfọ̀njá ló ń ja ilẹ̀ Yorùbá. Àfọ̀njá ẹ̀ àti Ọ̀yọ́ ikọ́, àwọn náà kọ́ ló balẹ̀ Yorùbá jẹ́.
Ní ìṣẹ̀lẹ̀ Yorùbá o,
Àbí ṣé ọmọ kan tẹ̀ ń sọ?
Ẹ jọ bí sísọ ọmọge, ẹ jẹ́ kéèyàn kan tó bá ti sọ̀rọ̀ tán kó bá lọ, ẹ jẹ́ one by one.
Yorùbá sẹ́rí, àwa là ń jẹ́ Yorùbá, Yorùbá làwọn ń jẹ́, Yorùbá lọ̀yọ́ ń jẹ́. Àwọn èpè Àfọ̀njá ló ń jẹ́ Yorùbá, àwa gangan ní Yorùbá. Ẹ jẹ́ ká sọ fact ọ̀rọ̀ fún àwọn people yìí. Ẹ máa rí àwọn èèyàn fín ẹgbẹ́ bàbá yìí bọ̀, ó wá ń nawọ́ sórí ọ̀pá bẹ́ẹ̀ nípò fẹ́ kí ọmọ kindergarten, ó fẹ́ kí gan tún gbójú sọ̀hún ni ìgbẹ́ kó gbọ́ kó ṣàgbọ́wọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ká ní bàbá yẹn
Ok sir, ẹ jọ bàbá wa conclude sórí ẹlòmíì lè kọ́ lè.
Ká ní bàbá yẹn gbọ́wọ́ yẹn, disgrace ló máa jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá.
Ok, kí lẹ wá rí sí lísì tó ti pé president kò dá sí, kí ló máa ṣẹlẹ̀ ń sìn?
President màmá rẹ́rìn ni. Ah, bàbá Tinubu jẹ́ ọmọ yẹ̀yẹ́ ṣe, ó máa rẹ́rìn ni. Bàbá Tinubu àtàwọn Ọ̀ọ̀ni, àwọn wọn mọ̀ bọ̀ ṣe wọn mọ̀ bí tá dì í sí. Kí ni ọbẹ̀ ilé fẹ́ ọba fáwọn yẹn? Kò lè ọba ní kankan, àwọn lè yẹ kó fún ẹ ní nǹkan.
Ẹ ṣe gan sir, ẹ ṣe sir.
Thank you.
Next person. Wọ́n ti fọ́ gbogbo table. Next person. Ta ni next person?
Ó dà pé Prince fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí Prince sọ̀rọ̀.
Ẹ kalẹ̀
Mo fẹ́ ẹ kalẹ̀, mo fẹ́ sáré chip in sí nǹkan tí man yẹn sọ.
Ẹ kalẹ̀ Ẹ pẹ̀lẹ́, family kan.
Ok sir. Ẹ jọ, prophet, ẹ má bínú, ẹ jẹ́ kí Prince sọ̀rọ̀ tán.
Mo fẹ́ sáré chip in, mo fẹ́ sáré chip in sí nǹkan tí man yẹn sọ. Ṣe rí àwọn nǹkan kan wà tá a máa ń mix. Ẹ rí i pé lọ́jọ́
Prophet, ẹ bá wa mute látọ̀dọ̀ yín, ẹ jọ̀ọ́.
Ọjọ́ coronation Ọ̀wọ́n Adé, agbádá tí Ọ̀wọ́n Adé wọ̀, ó kọ Yorùbá síbẹ̀ o.
Àti Mr. Ṣọlá.
Àwọn ìlú tí wọ́n wà l'under Ọ̀yọ́ tó ń jẹ́ Yorùbá, ó wà lẹ́yìn agbádá ẹ̀ o. Gbogbo wa kọ́ là ń jẹ́ Yorùbá o. Ẹ má jẹ́ ká mix ẹ̀ mọ́ra wọn. Tẹ bá ní pé àwa èpè Awólẹ̀ ń ja Yorùbá, àwọn tépè yẹn ń jà, Ọ̀wọ́n Adé ti kọ́ sí ẹ̀yìn agbádá tán wọ̀ lọ́jọ́ yẹn. Tẹ bá lọ wo agbádá tí wọ́n wọ̀ lọ́jọ́ yẹn, ó ya map ẹ̀ síbẹ̀. Àwọn tí wọ́n ń jẹ́ Yorùbá wà lẹ́yìn ẹ̀ ń bẹ̀ tí wọ́n kó lẹ́rú. Ṣó ti yé yín? So that shows us pé a kì í ṣe Yorùbá, àwọn lọ́wọ́n ní Yorùbá. Ṣó ti yé yín sí? And President Tinubu, Ọọ̀ni ló recognize, kò recognize any ọba kankan as first class.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ní sùúrù sir. Tọ́lá SX, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute látọ̀dọ̀ yín.
Ṣé ó ti yé yín bẹ́ẹ̀ sì? Bàbá Tinubu, Ọọ̀ni ni bàbá Tinubu accept.
Ṣé n drop yín ni?
Ṣé ó ti yé yín sí? Ẹ má jẹ́ ká máa.
Moderator Àyànfẹ́ ló yọ.
Ẹ drop Mr. Ṣọlá yẹn, ẹ drop Mr. Ṣọlá yẹn.
Ó dà pé ilẹ̀ ẹ̀yin lẹ àyànfẹ́, ó dà pé ilẹ̀ mute wọn, ẹ mute wọn látọ̀dọ̀ yín.
So ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo lè ń gbọ́ mi?
Mute Mr. Ṣọlá yẹn, àbí?
Ẹ.
Ṣé gbogbo lè ń gbọ́ mi bẹ́ẹ̀?
Yín, à ń gbọ́ yín, À ń gbọ́ yín sà.
Now ṣé ẹ rí President Tinubu presently, ó mọ̀ pé Ọọ̀ni ni ó wà recognized. Ṣé ó ti yé yín sí yìí? Ṣé rí ọ̀rọ̀ nípa nǹkan mo sọ fún yín, ṣé rí tó bá jẹ́ pé ọ̀rọ̀ empire ló fẹ́ dá wàhálà lẹ̀ fún wa, ẹ jẹ́ ká padà sí history. Báwo ni empire ṣe ń operate nígbà yẹn? Ṣé tán ṣe ń operate nígbà yẹn lọ́n ṣe ń operate ńsìn? Tán bá fẹ́ lo empire lé wa lórí báyìí sìn, alọ́wọn Fúlàní tó ń dà wá láàmú, káláàfin gbé agbádá lẹ̀, kán gbẹ́wò ogun wọ̀, kán lọ bá wa bá wọn Fúlàní, Kọ́wọn ọba tó kù lè máa fún wọn ní ìṣàkọọ́lẹ̀. Tí wọn ò bá ti lè ṣe yẹ kán gbàgbé empire. Ṣó ti yé yín sí? Because ó ní bí empire ṣe ń operate ńgbà yẹn, kì í ṣe bí empire ṣe ń operate ńgbà yẹn ló ṣe ń operate sí. Back then, ṣé empire, ṣé wọ́n máa ń ṣé governor máa ń fún empire ní salary ni? So tá a bá ń sọ, kán kọ́kọ́ stop ń pa empire yẹn ná, a fẹ́ máa gbọ́. Tó máa fẹ́ ká padà lórí empire, kí Aláàfin kó lọ bá wa kojú àwọn Fúlàní lójú ogun, gẹ́gẹ́ bí Ọọ̀ni ṣe máa rán wọn ṣẹ́ nígbà yẹn, kí wọ́n lọ kojú wọn, kọ́ má rẹ àná kọ́kọ́ àwọn Kakanfò dání, kọ́ lọ kojú wọn, kárí pógun ló ń jà, kọ́ má jókòó sí palace. So we are not accept that. Ṣó ti yé sí i? But based on that Yorùbá stuff, ṣó ti yé? Àwọn òun ṣọmọ Yorùbá. Ẹ máa rí pé gbogbo nǹkan tó wọn Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn, Oòduà investment lọ́ fi ṣe é, òun lọ́ fi record lọ́ fi, yes, Oòduà investment. Gbogbo nǹkan tá a ní gbà yẹn, kò sí nǹkan tí Yorùbá ṣe fún wa.
Òótọ́ ni, Oòduà àti mo ní ṣọ́ọ̀bù kan ní Alágo Méjì gbà yẹn.
So Kò sí nǹkan kan tá a gain anything pa Yorùbá. Yorùbá, we don't have anything to do with Yorùbá. We are using Oòduà investment. Gbogbo nǹkan tá à ń lò back then in olden days, Oòduà ni. Ẹ lọ wò ó dé UK, gbogbo ẹ̀ Oòduà là ń lò. So ti yé yín sì yìí? So Yorùbá tó Yorùbá sọ pé wọn lọ wọ́n ní Yorùbá, problem tiwọn nìyẹn. We are not Yorùbá. Tó bá fẹ́ kí kájọ kọ́mọ lùbọ́pọ̀, kí wọ́n ní láti sọ̀kọ́. Tó bá fẹ́ padà sí history empire, kán padà lọ sójú ogun, à á support, a máa fún wọn ní nǹkan tó bá fẹ́. Ṣé o ti yé sìn? Tí wọ́n bá ti lè lọ ojú ogun, kó gbàgbé ẹ̀.
Tó kí lẹ wá rò sí ti lẹ́tà tó kọ sí president?
Kò sí nǹkan kan tí president ń ṣe. Ọ̀rọ̀ eré ọmọdé ni wọ́n ń ṣe. President mọbi èrò mọbi tó ń lọ, kàn ń jẹ́wọ́ sí mọ́tò ni. Ṣé o ti yé sí yìí? Èrò mọbi tí èrò ń lọ. President Ọ̀ọ̀ni ni, Ọ̀ọ̀ni ni president ń ṣe tiẹ̀. Ṣé o ti yé sí yìí? Ọ̀ọ̀ni, tẹ bá lọ gbọ́ gbogbo nǹkan tí Tinubu, President Tinubu ń sọ, Ọ̀ọ̀ni ló wà recognized, kì í ṣe Aláàfin, no. Ṣé o ti yé sí yìí? So gbogbo eléyìí tí ó ń ṣe yẹ, because tó bá yẹ pé ẹni tó jẹ́ pé ẹni tó mọ̀ọ́re, kò yẹ kó kọ nǹkan ara nǹkan tó ń ṣe yẹ, ẹsẹ̀ tó gbé yẹ, ẹsẹ̀ parun ni, because ọba, gbogbo ọba, kò sí bóyá fẹ́ lágbára tó, under governor ló wà o. In fact, you are not yet even under governor, you are under local government. Local government can impeach you.
Under local government ló wà.
Yes, local government ló ń sanwó fún yín now. Local government can shut you up. Kò sí nǹkan tó ń já láàfin tọ́hún lè tọ́hún sọ wọ́n máa dismiss ẹ because you are collecting salary. Are you not collecting salary from them? Tí ó ti yé sí yìí? So gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹ, tó bá yẹ pé wọ́n ní good adviser, wọn ò ní go to that length. Kò sí nǹkan kan tó fẹ́ gbà ń bẹ̀, because àti kúrò ní olden days lifestyle, àti wà l'under political government now. Tó bá fẹ́ lo power, olden days power, ó ò ní bọ́ under local government now. Ó ò ní bọ́ under local government. Why can't you tell them you don't want to collect salary? Are you not collecting salary from them? So gbogbo wọn nǹkan yẹn la ní láti iron out. But based on Yorùbá stuff, ẹ lọ padà lọ wò ó, gbogbo nǹkan tá à ń lò nígbà yẹn, Oòduà investment ni. We don't have Yorùbá investment. Yorùbá yẹn, wọ́n fi kó wa lẹ́rú ni. A dẹ̀ fẹ́ ṣẹrú mọ́. You want to be independent. Tí ó ti yé sí yìí? Oòduà investment òun là ń lò. Ó dẹ̀ a dẹ̀ ń benefit lórí ẹ̀, ó dẹ̀ make lands wa move. We don't want Yorùbá. Tó bá fẹ́ ká lo Yorùbá, they need to calm down, kọ́ má impose lé wa lórí, because tẹ bá padà fojú wo, Ọ̀yọ́ fẹ́ padà kó wa lóru, wọ́n fẹ́ padà kó wa ní ogun ẹrú ẹlẹ́ẹ̀kejì ni.
Àdẹ̀fẹ́ àṣẹ.
Àdẹ̀fẹ́ àfẹ́ ṣẹrú, because tó bá yẹ pé wọ́n ṣe mistake Yorùbá nation tó fẹ́ gbà yẹn, Ọ̀yọ́ máa lóun ní gbogbo everything. Ṣó ti yé ń sìn? Wọ́n máa láwọn lọ́wọ́ ní gbogbo everything, and meanwhile population wọn tí wọ́n ń jọ̀yọ̀ lónìí, àwọn Ìbàrìbá Fúlàní ló pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. They were not among of us. Wọn ò lè hùwà bíi tiwa, ìwà wọn ò lè jọ tiwa. Àwọn tí wọ́n bá jẹ́ ọmọ àwọn tó
Mákànjú ọlá àwọn tá à ń sọ nìyẹn, wọ́n ti approve ẹ̀, but àwọn ọmọ Aláàfin ti gbé, wọ́n ti kọ lẹ́tà sí bàbá wa.
Kò sí nǹkan tó jọ ọ́. Olúbàdàn ṣe ní chairman báyìí sìn yìí. Ẹni tó gbẹ́ kòtò gbẹ́jì, ẹni tó dá síbẹ̀ ò tí ì dá lápá kán gbà bẹ́ẹ̀. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo, àwọn náà bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yẹn láyé Lámídì.
Bàbá wa Adé Lámídì Adéyẹmí, àwọn ló bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yẹn, àwọn lọ́nà àwọn lọ́ overthrow lọ́wọ́ nígbà yẹn. Báwo lẹ́yìn máa ṣe bẹ́ẹ̀? Ẹgbìnrin ọ̀tẹ̀ ní nàá ń tẹ́ ẹ ṣe lẹ̀lẹ́ ń padà ń báyìí nàá. Ṣó ti yé ń sì yìí? So Olúbàdàn, the question we need to ask them is, ṣé Olúbàdàn ò ṣe chairmanship rí ni? Ṣé kò ṣe rí gbà tó Aláàfin wà bẹ̀, tí Aláàfin wà bẹ̀? Ó ṣe ń gbà yẹn náà. Ṣe bí gbà tó dàgbà, tó dàgbà, tó dàgbà lọ Lámídì bọ́ síbẹ̀. Ó ṣe ń gbà tó Lámídì ṣì wà ńbẹ̀ tó sì kéré, Olúbàdàn was the chairman. Ṣé kò ṣe rí ni? Ṣètò máa sọ pé eléyìí wá jẹ́ eléyìí ò ń ṣe tuntun náà, kò ń ṣe tuntun. Tá a bá sọ pé o kò yẹ kó bàbá yẹn ò tọ́ sí Olúbàdàn, no, kò tọ́ sí first class, no, kò tọ́ sí chairmanship, ó tọ́ sí because wọ́n ti ṣe rí, wọ́n dẹ̀ ṣe lórí Lámídì náà ni. So we need to call a spade a spade. Kán lọ jókòó síbi kan. Kò sí nǹkan tó ń jẹ́ pé Ọ̀yọ́ ló jẹ́ òkè. Tó bá yẹ pé Ọ̀yọ́ ló ń fìyàn já, ló ń fìyàn dádé. Mo rántí ìgbà kan tó fẹ́ fi ìlú kan, tó fẹ́ fọ́ ìlú kan ládé, tí wọ́n invite Aláàfin lọ síbẹ̀. Olúwo against bàbá Aláàfin ni pé kò lè gbádé lẹ́nu yẹn lórí pé àlejò pé wọ́n invite ẹ̀ ni. Ṣé bólúwo ló gbádé lẹ́ni ló gbádé lórí? So a ti wà ní civilization kìíní náà. Tó bá sọ pé tẹ bá sọ pé ẹnìkan ló gbádé lẹ́nìkan lórí, ẹ gbàgbé ẹ̀. Tẹ bá lẹ́nìkan wọ́n fún yín ní ṣàkọọ́lẹ̀ ńgbà yẹn, ẹ̀ ń gba kinní kan, ṣe kinní kan. Ṣé Ọ̀yọ́ ò sàn ṣàkọọ́lẹ̀ fún Ìbàdàn ni? So kò sí nǹkan tó ń jẹ́ empire kan, gbàgbé ẹ̀. So what has a beginning will surely have an end. Ìyẹn ti wá sí end nìyẹn, ẹlòmíì dẹ̀ ti take over. So tó bá sọ pé òun wá ẹni tí ìyá ẹ jẹ lówó, má gbàgbé, wàá padà rẹ ẹni tí ìyá tiẹ̀ náà jẹ lówó o.
Ìyá náà jẹ tó jẹ ìyá ẹ̀.
Bó ṣe rí nìyẹn.
Alẹ́ mo kí gbogbo ilé o.
Mr. Kenny, ẹ káàbọ̀ sá o.
Ìpẹ̀lẹ́ àwọn family, ẹ̀kọ́ ọdún.
Sá ọdún ọdún èwo la tún ṣe?
New Year, New Year o. A sì wá ní ọdún náà ni.
Ayé iṣẹ́ ọdún tuntun lọ́wọ́.
Ọdún tuntun náà la ṣe wà. Tó bá ti kọlẹ̀ sóṣù bá parí làbọ̀ pa àti ń wọnú àti wà àti ń bà lọ ni. Ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣe rí ọ̀rọ̀ yóò ṣe á ó ṣe bákan gbomi, ó gbomi lójú gan gidi gan, dẹ̀ gbá the grace. Ṣe rí number one, ọba Ọ̀yọ́, bó ṣe jẹ́ pé bó ṣe dé tó fi jẹ ọba, ó jẹ́ kó try kó miss máa wọ̀n tó yẹ kó ti pẹ́ lẹ́ wọ́n lè ta bá bálábà ní bàbá. Gbàgbé pé tó bá bó ṣe dé yẹn lásán tó fa ọ bàbá yìí, gbogbo àwọn àgbààgbà bẹ̀ mọ́ra, wọ́n á tó ẹ sọ́nà, wọ́n á fi wọ̀n ẹ́ rank tó wà lórí ẹ yẹn, wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún respect ọ̀ níbi sọ pé bàbá ẹ ọ̀ ní sọ pé ọba ilé ó gbé ọ̀tẹ̀ wá, but nǹkan tó gbé wá, àwọn tó wà tó dà pé wọ́n wà tó ń support ẹ̀ lẹ́yìn bí nǹkan ọ̀tẹ̀ lọ́ fi ń support ẹ̀. Bóru Olúwo Abdulmoruf, wọ́n kọ̀ sọ̀wọ́ kọ̀ da gbogbo kí ni wọ́n da gbogbo rẹ̀, òun kan kò tún wá lo wisdom ẹ̀ láti fi yanjú gbogbo bẹ̀ yẹn. Ibi tó kọ lẹ́tà sí yẹn, ibi tí Tinubu, ṣé Tinubu, ibi tó kọ lẹ́tà sí yẹn, ṣé Tinubu sọ pé òun fẹ́ recognize yìí? Tinubu kó má sọ pé torí pé òun fi ọmọ Tinubu jẹ ọ̀kan lọ́mọ pé bóyá wá recognize ẹ̀. Àwọn Tinubu ò lè wọlé ẹ̀ ńlẹ̀ o, kò sáwọn tí Tinubu máa tẹ̀lé Ọ̀ọ́ni of Ọ̀ọ́ni of Ọ̀ọ́ni ní o. Ṣó ti Ọ̀ọ́ni, àwọn àgbààgbààgbà ọba ló máa tẹ̀lé lẹ́yìn. Ṣe ti understand? And then governor tó fi jẹ́ gbà tí wọ́n ní pé governor pọ̀ pé òkè káwọn mẹ́tẹ̀ẹ̀ta wá, káwọn wá ṣe kíni kọ́ fi kọ́ máa sign kíni, ọba ò lọ́bẹ̀, ó rán yàn lọ́bẹ̀ ni pé kó lọ ṣe kíni ló ń bì, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Ṣe bẹ́ẹ̀ ló fi ẹ jẹ́rìí, òun náà ó tún lè yọ ẹ̀ tó bá yà àdẹkùn bàbá ẹ̀dẹ̀ rí. Ẹ wò ṣẹlẹ̀, ẹsẹ̀ tó bá yìí gbé wá, ẹsẹ̀ yẹn kò wúlò rárá tọ̀. Ẹ máa wo bàbá Ọ̀yọ́ Ọ̀yọ́túnjí tó láti Amẹ́ríkà tó kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ ti yanjú yẹn, tó kọ́kọ́ tó yẹ pé case yẹn ṣì wà ńlẹ̀.
Fálànà yìí wà lórí ọ̀rọ̀ case yẹn o.
Àwọn ní fi case yẹn la bàbá yẹn, passport Amẹ́ríkà ló wà lọ bàbá yẹn náà. Bàbá yẹn ṣàní, bàbá yẹn ní lọ́ọ̀yà lamẹ́ríkà náà. Ẹ̀bí lọ́ọ̀yà máa béèrè pé, ẹ̀bí àwọn máa béèrè pé kí ló kú ló pa á, àwọn fẹ́ mọ̀ kan tó pa á náà. Amẹ́ríkà tẹ́ tó bá fún passport Amẹ́ríkà, Amẹ́ríkà máa guide ẹ̀ títí tí to the rest of the life ẹ̀ ni o. Ó ti yẹ yín, ó kàn dùn mí fún ẹ̀bá ẹ máa kọ́ tó máa gbẹ̀yìn ọba yẹn. Wá Ọlọ́run ọba ìtọ́bẹ̀ tó lọ kọ lẹ́tà sí ẹ president. Ṣé president àwa wà lẹ́yìn ẹ̀ ní? Irọ́ o.
Ẹ̀yẹ wa o, àmọ́ nǹkan tí president máa wá ṣe báyìí, wọ́n máa yọ Ṣèyí Tinubu, ẹ̀ Ṣèyí Mákindé sí i.
Ẹ̀yin ò rí nígbà tí ọmọ Ìgbò tó wà l'Ábùjá tó ṣe yamayama, tó sọ, tó believe pé kí ló kọ ọmọ tó sọ pé Tinubu á support òun, tó bó lé wá ọ̀gbẹ́ni mo wá fún 2000, mo sì ń wá kà ṣe dìbò ẹ.
2017 ní ìwàlẹ̀.
Ìwọ fa wàhálà kiri, kí ló tó bá ti lọ kóòtù, tó bá ti yọ ẹ́ dànù, yọ ẹ́ dànù, ẹlòmíì àti tìyá ní pẹ́pẹ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.